35
Souls were lost.
35 souls were lost.
Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o.
Àmín.
Quite a number of people, they have been reaching out to me.
Gómìnà fi dá wa lójú pé àwọn èèyàn ti wá ń reach out sáwọn nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ yẹn, Gómìnà Ṣèyí Mákindé, pé tọ̀ gómìnà, nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣẹ̀bi wọn, kì í kú ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ oore náà fẹ́ ṣe. Irú ẹ̀ ṣẹlẹ̀ l'Anambra, irú ẹ̀ ṣẹlẹ̀ l'Àbújá, tí kì í ṣe pé irọ́ tí gbogbo wa sì mọ̀.
Saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT.
Ó ṣẹlẹ̀ l'Àbújá.
Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?"
Kò sẹ́ni tó lọ sẹ́wọ̀n.
I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done."
Gómìnà wa fi ń dá àwọn tó lọ ń bá wọn wípé Ọ̀yọ́ State ni wọ́n ń pe ibi táwọn wà yìí, pé kì í ṣe Anambra, kì í sì ṣe Àbújá. Wọ́n ń sọ níta gbangba ọ̀pá àwọn èèyàn wá ń bá wọn o. Ọlọ́mọjà ṣoore ṣe, àfi bí ẹni wípé ẹni tá a fẹ́ mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń fi epo rárá, bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá ń ṣọ̀rọ̀ wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá kó tún gbóhùn sókè sí kágbọ́n tí wọ́n fẹ́ sọ.
Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it.
Ó dàbí pé sitting wà lọ́la bí Tuesday. Wọ́n wá ń kọjú sí àwọn tó jẹ́ judiciary, wọ́n wá ń sọ fún wọn wípé tọ̀, ẹ̀yin judiciary o, ó lóun ò ní problem tó ẹ pọ́n bá fẹ́ gba bail wọn o, kán sì kúrò ń bẹ́ẹ̀ náà, kán máa tibẹ̀ lọ máa jẹ́jọ́, ṣùgbọ́n pé wọn ò ní jẹ́jọ́ yẹn, onírọ́ ni.
But trial, the people must go on trial.
People must go on trial.
So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Entire country.
Kí kábíyèsí o.
Wọ́n ní even though gan tí gbogbo Nàìjíríà tí wọ́n bá sọ pé wọn ò ní ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn, pé tìpínlẹ̀ Ọ̀yọ́ á yàtọ̀. Àwọn ò ní nǹkan púpọ̀ tá a fẹ́ sọ jù wípé ká ní kí Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jèbù rẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣe rí tẹni tó dé la rí lónìí, àmẹ́ni tí ó kàn lọ́la. Ìdí nìyí tó fi dáa pé tó o bá ti ń gbẹ́ kòtò fọ́tẹ̀ mọ́gbẹ̀jì, àkàn advice ni o, tó bá dọjọ́ iwájú ó lè ṣe onítàn ní ó kú bẹ́ẹ̀. Oore wọ́n máa fi affect nǹkan tó ṣẹlẹ̀ yìí, oore tán fẹ́ ṣe yìí tọ́mọ aráyé ti sọ di ibi mọ́ wọn lọ́wọ́ ẹ̀, ó máa fi affect a lot of people tó yẹ kán ṣoore fún. Ẹ̀yin náà ẹ wo December yìí, incident tó ṣẹlẹ̀ yẹn ló cut down a lot of giveaways táwọn èèyàn fẹ́ ṣe fún àwọn èèyàn tó pé willingly from the bottom of their heart wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn náà wá wò pé rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní à lórí owó mi, lórí sweat mi, lórí akitiyan mi, lórí ìfẹ́ tí mo ní sẹ́lòmíì, fẹ́ràn ara rẹ gẹ́gẹ́ bí ara rẹ náà ju ara rẹ lọ. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní káwọ́ kò kó dáwọ́ wọn padà sí inú àpò. Irú ìkan lára àwọn mummy wa ní courtroom yìí, mummy Ìdùnnú Homes and Properties, Rice, wọ́n ti já rice, wọ́n ti dì í, wọ́n ti di gbogbo ẹ̀mí. Èmi ò lọ́wọ́ sí i mọ́. Bí nǹkan bá ṣe ní ìyá alájẹ́ lórúkọ mi, adájọ́ àgbà, mi ò fẹ́ káwọn aráyé fi nǹkan mi kù. Mi ò lọ́wọ́ ń bẹ̀ mọ́. Ẹ̀wọ̀n àwọn tí ìbàjẹ́ àǹfààní, ohun tó fẹ́ há àtọwọ́ tó fẹ́ fún wọn. Á mú àníyàn àwọn pípò yìí. Kì í ṣe wípé búburú náà fẹ́ ṣe. Ẹ wo principal ọlá wípé Oríyọmí Hamzat kò kéré nínú ayé. Ọlá ẹ̀ òun náà fi pè é lẹ́sẹ̀kẹsẹ̀ tó ní àkòsí wàhálà, kò burú, ẹ máa bọ̀. Omi Abọ́sẹ̀dé Táíwò, God bless you ma. Àkú àlàjọ ọdún. Ẹ wá wo ibi tí gbogbo ẹ wá já sí lọ́jọ́ tòní. Ẹ wo ibi tí wọ́n ti ṣe kérésì, ẹ wo ibi tí wọ́n ti ṣe ọdún New Year. Ìdé èèyàn ò rò kó má bá ń tà ń rò jẹ́. Ṣèyí Mákindé, Gómìnà Ṣèyí Mákindé, máa fẹ́ kẹ́ ẹ ní sùúrù gan sir, Your Excellency, ẹ má bínú o. Èyí mọ̀ pé kò sí third time mọ́. Ṣùgbọ́n bá tó ṣe dáadáa, orúkọ ẹ̀ ò ní parẹ́. Àní ọba tó tún ṣe tó ṣe tó tún kù díẹ̀ káàtó, orúkọ rẹ̀ ò mà ní parẹ́ bí ò tiẹ̀ sí sáà kẹta mọ́. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣe eré, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣe eré. Ẹ jẹ́ ká ṣe dáadáa o, nítorí òní kan, nítorí ọ̀la ni. Kó tó di pé ẹ di gómìnà, ẹnìkan ti di gómìnà, àwọn kan ti di gómìnà, àwọn kan di gómìnà kẹ́ ẹ tó di gómìnà tí wọ́n kọ́kọ́ lo odidi ọdún 8 tí ò ṣẹlẹ̀ rí, tàbí tí gbogbo èèyàn pè ní kò ṣẹlẹ̀ rí. Àkànjí ìbẹ̀rù, Àkànjí ọmọ ọlọ́dún 8, ọkọ Fúlọ́rí, Ajímọ̀bí. Excuse me sir, níbo la Ajímọ̀bí wà lónìí? Of blessed memory. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àìṣedédé ara ayé ni mò ń mú ní rántí ará ọ̀run. Excellency sir. Àìṣedédé ara ayé sà ló máa ń mú ní rántí ará ọ̀run. Ah, Ajímọ̀bí ga o. Ẹni àjọ ṣànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọ ṣòní o lè dọ̀la ká má rí mọ́. Adúpẹ́ o, torí kò gbowó kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ wa. Kó tó dá wa sí o, kò gba nǹkan lọ́wọ́ wa. Bíbélì sọ pé ó ní ẹ bẹ̀rù ẹni tó lè, ẹ má bẹ̀rù ẹni tó lè pa ara, ẹ bẹ̀rù ẹni tó lè pa ẹ̀mí. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa Ọlálérè Ọlákùlẹ́yìn, tí wàá mọ wò wá ràn ni. Bàbá Ṣèyí Mákindé, ẹ dẹ̀lẹ́ o, ẹ calm down. Bí èèyàn bá ní kéèyàn wo bí ejò bó ṣe gùn tó, kóun bẹ Èèyàn mọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ bá sì mọ́ fìyà Oríyọmí Hamzat jẹ́ Queen Naomi àti principal. Ẹ rántí wípé Oríyọmí Hamzat nígbà kan wà tẹ́ ò tí ì sí lórí àlééfà. Ṣé ẹ rántí àwọn iṣẹ́ náà, àwọn iṣẹ́ kan tí ń jẹ́ fún yín kẹ́ ẹ lè dépò tẹ́ ẹ dé? Olóṣèlú pọ́nbélé ni mí tó dé kọ́ grassroots bàbá tó sì jọ yé wa. Ó gbaṣẹ́ yẹn fún PDP against APC kẹ́ ẹ lè débẹ̀. Lóòótọ́ láwọn kankan tẹ́yìn náà ṣe tẹ́ ẹ fi san rẹ̀, àmọ́ ṣá Yorùbá sọ wípé ìbẹ̀rẹ̀ kò kí ń ṣoníṣẹ́, ẹni tó bá forí tì dópin ni. Ṣé ẹ rí ẹ lóòótọ́, ẹ mọ̀ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe assist ẹ nígbà tí iléeṣẹ́ ìjóná gbogbo ẹ, ìyẹn kò wá mìí wípé àwọn others náà ní wá láti wá máa gbẹ́nu sí máìkì bẹ́ẹ̀ pé àwọn lérò ń gbà láti campaign àbí contest. Tí nǹkan kan wà tó ṣe tàbí tó sọ lórí ètò nípa ìjọba, bàbá ẹ dáríjì. Because Oríyọmí Hamzat, man of the masses ni, kò gbọ́dọ̀ sọ wípé torí òun fi sọ́dọ̀ yín bàbá kó wá rí àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó kó má sọ, ayé apariwo ẹ̀ síta, wá ní kò kí ń ṣe a professional journalist. And journalism wa yìí, èyí náà mọ̀ pé ó ní bá ṣe máa ṣe iṣẹ́ ló ń ṣe bàbá. Gbogbo ohun tó bá ti lè sọ, tó bá lè ṣe, tó sọ nípa ìjọba, ẹ mọ̀ wípé ní tó kù díẹ̀ káàtó ló ń fa ìdí àtọ́ka sí, ó ń pàkíyèsí yín sí ni, kì í ṣe wípé ó fún yín ní, ó fúnjọba yín ní total condemnation sá. Your Excellency, ẹ má bínú. Yorùbá bọ̀, wọ́n ní ọmọdé ò lè mórí jẹ kó mọ́ra lẹ́nu. Yorùbá náà ló sọ wípé a kì í mọ̀ ọ́n rìn kápá mọ́ kó má ṣe kí ni kó má jì. Ẹ má bínú. Ṣé ẹ ráwọn tó ti lọ, àwa bàdílé wọn kẹ́dùn, kì í ṣe kó dùn máwa náà nínú. Nítorí àwa mọ̀ lóòótọ́ wípé ẹni tó kàn ló mọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹni tó kú ti kú. A ò fẹ́ kó kú pọ̀ sí i. Àwọn àgbàlagbà ló sọ wípé orí bíbẹ́ nǹkan ni oògùn orí fífọ́. Àwọn bàbá wa náà ló sọ wípé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán, àwa sáré ju ọ̀bẹ lẹ̀, ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe. Ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, ó ti wáyé. Ṣùgbọ́n kírú ẹ̀ mọ̀ bá a wáyé mọ́, Your Excellency, òun ló yẹ kí gbogbo wọn jọ mójútó. Gbogbo ohun tá a bá ń ṣe, ǹjẹ́ ó a lè máa fira wa sínú position àwọn wọ̀nyí ṣá? Tá a bá lè máa fi ara wa sínú position àwọn tó fẹ́ ṣoore, tóore wá ń di bímọ lọ́wọ́ yìí, bóyá a lè máa ní àròjinlẹ̀ dáadáa ju bá a ṣe ń ro yìí lọ. Ẹ jèbúrẹ́, ẹ má bínú sórí Yomi. Tó bá jẹ́ pé alágbára kan ló wá pè yín lórí fóònù tẹ́ ẹ lè sọ nóò sí, Your Excellency, tó wá ń sọ fún yín wípé àní lálálá òun gbọ́dọ̀ gbẹ̀san lára ẹ̀kan nínú àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn. Ẹ dákun, ẹ sọ fún onítọ̀hún kó jèbùrẹ́, ẹ bá wa bẹ̀ kó jèbùrẹ́. Kẹ́ ẹ bá wa sọ fún onítọ̀hún wípé ẹnìkan ń bẹ, aláṣẹ kan ń bẹ, ọba kan ń bẹ tó ju gbogbo ẹ̀dá lọ. Ẹ bá wa sọ wípé alágbára kan ń bẹ tó jẹ́ pé agbára rẹ̀ ó ju ti ayé àti ọ̀run lọ. Ẹ jèbùrẹ́, kò yẹ kọ́rọ̀ ò le tó báyìí.
Kò yẹ kọ́rọ̀ yìí kó le tó báyìí. Ṣé bí Yorùbá sọ wípé àdáṣe ní ihun mọ, ìbà ò gbọ́dọ̀ hun mọ́ ni. Ṣé bí wọ́n wá sí ọ̀dọ̀ lọ́dọ̀ Commissioner for Women Affairs Ọ̀yọ́ State? Àwọn náà ìbéèrè wo làwọn náà béèrè? Àwọn náà sọ pé àwọn máa wà ń bẹ̀, táìmù tó máa dé wọ́n ti jọ sọ. Àwọn náà ò sọ wípé báyìí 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 káwọ̀ díbílẹ̀ bá lò ọ̀hún lẹ̀ bá bọ́ sí. Jẹ́rìí pàṣẹṣe ò lọ́gàá. Kábíyèsí, àbúrò Olúbàdàn, àwa ń bẹ̀ yín ni o, kẹ́ bá wa bẹ̀ gómìnà Ṣèyí Mákindé. Ṣe rí, èmi mọ̀ pé bó pẹ́ bóyá ọba kan máa dé tí ò ní mọ Joseph mọ́. Kábíyèsí, àwa ń bẹ̀ yín ni gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run fi yín sí nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Ipò yìí ò sì wà pàmánẹ́ǹtì. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba kan ló lu ọwọ́ agbára tó wà ní ìjọba tí wọ́n rán ọmọ tó jí adìyẹ olówó òkèrè tí wọ́n rán lọ sẹ́wọ̀n ọdún 14. Lọ́jọ́ tòní, a ò ní gbàgbé ìjọba yẹn. Bẹ́ẹ̀ la sì ní gbàgbé ìjọba tó wà lóde tí ó ṣe ìdásílẹ̀ fún olówó òkèrè tí wọ́n ní kí wọ́n lọ yẹgi fún nítorí kó jádìyẹ. Láyé ìjọba kan ni wọ́n dájọ́ ọ̀nà fún, wọ́n rán lẹ́wọ̀n. Ìjọba táyé wá ń gbóríyìn fún lónìí tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ yìí, òun náà ni ìjọba tó dá sílẹ̀, tó ṣe ìtúsílẹ̀ fún, tó lo veto pé ah, adìyẹ irọ́ o, ẹ wá fẹ́ yẹgi fún rárá, ó ṣọdún ó ṣe Christmas ilé èyí ó ṣe. Ìjọba méjèèjì là ní gbàgbé. Kábíyèsí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Bàbá wa Onírìṣà Ọ̀jájá, bàbá wa ẹni ìtàn Adéyẹyè, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Mo ní mo sún mọ́ba níwọ̀n bàtà ẹsẹ̀ gbèjé, mo rìn jìnnà sọ́ba níwọ̀n bàtà ẹsẹ̀ gbẹ̀fà. Àrọ́bà fi ṣóhun lọ bá ń pa. Kábíyèsí, àwọn ò tó gbójú sí yín torí wọn ò lówó ẹbọ lé. Ẹ má wò wá ràn. A lot of things là ń gbọ́. Àwọn kan tiẹ̀ sọ débi wípé Adédoyin tó tí ó gba case ẹjọ́ kìíní àná, àwa náà dẹ̀ sọ fún wa pé case Adédoyin yẹn case gbogbo àgbáyé ni. Ó gba ìdájọ́ yẹn fún gbogbo ọmọ mẹ̀kúnnù ni. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá, ẹ mọ́mọ́ wò wá rùn. Ọjà tọmọ bá wọ̀ ó ti kúrò lókùnkùn. Ọjà tọmọ bá ti wọ̀ bàbá, ó ti kúrò pé ta nù. Kábíyèsí sà, tàdé iná ní kẹjẹ ká wọ̀. Ẹ dákun nítorí tọlọ́run. Please help us to do the needful, sir. Ẹ má jẹ́ kí olóore kó kú sípò ìkà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí tọlọ́run. Mo bẹ̀ yín nítorí tọlọ́run.
Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ọba Àkúrẹ́, ẹ má wò wá ràn àìṣídà. Gbogbo ẹ̀yin tí ẹ tí ẹ ṣe ọba ilẹ̀ Yorùbá gan lẹ́niwẹ̀ tẹ́ bá wà, tẹ́ bá ti ń gbọ́ ọ̀rọ̀ yìí ní Nàìjíríà, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, ẹ bá wa dá sí i. Tó bá jẹ́ pé àwọn kan wà tó ń pírẹ́sì bọ́tì yẹn, torí gbà mí máa wá ibi tí èèyàn bá fojú sí ọ̀nà lè má gbàbẹ̀ lọ. Ó lè má ṣe nítorí tó wà láàárín òun àti gómìnà. Ó lè ṣe páwọn kan ló ń pírẹ́sì bọ́tì tó ṣẹ̀ fẹ́ fìyà jẹ. Ó lè jẹ́ pé Naomi náà fẹ́ fìyà jẹ. Pé ọmọléèwé principal kan tí tó ti jẹ́ principal lé lórí, bóyá ò ní principal ṣẹ̀ tí ló ń bí student principal kan ló ní òkè wọ principal ó ti kó sí mi lọ́wọ́. Ṣùgbọ́n àdúrà mi ni wípé gbogbo alágbára ayé tó ń nawọ́ agbára láti fi ìyà jẹ Oríyọmí Hamzat, Queen Naomi àti principal, kí Ọlọ́run kó gé ọwọ́ náà dànù. Mo rántí ọjọ́ kìíní àná tí pírẹsidẹ́ǹtì mínísítà Nàìjíríà Sani Abacha tó gbìmọ̀ràn, tó pète gbìmọ̀ràn wípé ẹgbẹ́ fọ́ọ̀mù Ọbásanjọ́ wá, ọ̀la ni mo máa sign warrant, máa sign death warrant ẹ̀, ó ti wà lórí tébù ẹ̀. Tó ń bá débi iṣẹ́ lọ́jọ́ Monday, the first thing, ẹ fílẹ̀, ẹ jẹ́ kí ẹ ṣáà jẹ́ ń lọ, ẹ jẹ́ ń lọ lé náà. The first thing tí máa kọ́ sign lọ́jọ́ Monday, tó máa kọ́kọ́ sign lọ́jọ́ Monday, ó ní death warrant ti Ọbásanjọ́, bàbá wa Ọbásanjọ́, ó lòun máa sign ẹ̀. Ibi tí Ọlọ́run ọba mi ní agbára dé, tó bá lòun bá dé, ta ló lè yẹ̀ wò pé kò dé? Abacha ò di Monday, kò padà wọ ọ́fíìsì yẹn débi pé ó máa sign. Ó ní lónìí lẹ̀mí ò jáde lára rẹ̀. Àfikọrin yẹn gbà pé alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó pa Sani Abacha láìlò kóńdó, kò má sẹ́ni tí kò lè pa. Wá bẹ̀ gbogbo wa ni. Ipòkípò tí Ọlọ́run bá mi bá fi wá sí, ẹ jẹ́ ká lò dáadáa. Bó bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè tàbí kánsẹ́lọ̀ tó kéré jù, ipò ààrẹ ló ga jù, ipò kánsẹ́lọ̀ nínú òṣèlú ló kéré jù. Ipòkípò tọ́lọ́run ọba mi bá fi ọ́ sí ní ayé yìí, ẹ jẹ́ ká ṣe dáadáa. Èmi mọ̀ wípé Ọlọ́run ọba mi máa mú ògo tuntun kan jáde fún àwọn ènìyàn wọ̀nyí. Ọlọ́run á mú ògo tuntun kan jáde fún wọn. Tá a bá rí ẹnikẹ́ni tó pérúbútú tó pérúbùtù tó ṣàǹsọ pé òun fẹ́ kí Oríyọmí Hamzat kú, kò ní kú. Tá a bá rí àwọn tó pérúbútú tó rúbùtù tó fẹ́ kí Naomi ò kú, Naomi ò ní kú, òun yóò ṣe ìyá wẹ̀. Principal, ìwọ ló ṣe bàbá àwọn ọmọ rẹ, wọn náà ò ní kú. Torí olóore ni yín, ẹ ò ní kú sípò ìkà. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, wọ́n máa gba béèlì wọn. Láṣẹ Ọlọ́run Elédùmarè, wọ́n máa gba béèlì wọn.
Bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ, ó lóun ò ní any problem pẹ̀lú the judiciary láti grant wọn ní bail. So let's wait and see what will happen tomorrow. They are having a sitting tomorrow, and by the special grace of God, they shall be granted bail tomorrow. Wọ́n á jáde, wọ́n á ti gba atẹ́gùn síta sára. A dẹ̀ ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wọ́n. Ẹ má jẹ́ kó ẹ má relent effort yìí. Tó bá tó jáde lọ́la, tó bá fún wọn ní bail, tó gba bail wọn, tó jáde, ìjọ torí tó náà, ẹ má jẹ́ ká relent effort wọn. Ká má sọ pé òkè wọn kò ti tú wọn sílẹ̀, wọ́n máa máa lọ, wọ́n ti free. Rárá o. Ẹ jẹ́ ká gbọ́n tí ilé ẹjọ́ tó máa sọ lọ́la. Kọ́lọ́n jẹ́ kó fún wọn ní bail. Ẹ̀yin náà, ẹ wo ẹni tó fẹ́ múnú àwọn èèyàn dùn fún ọdún, ẹ wo bí tóun ti wá ń ṣọdún. Ìgbà míì máa ń wọ àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé tọ́lọ́run ọba mi máa ń mọ̀ọ́mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ bóyá láti fi irú wọn pamọ́ pé kí nǹkan kó má ṣe wọn, n kò sì ní ṣẹ̀mí wọn láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ Beauty T, call me. I don't know. Who are you? I don't know you. You can call my line. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Tá a bá rí àwọn, ẹ jẹ́ ká gba ìpè kan tàbí méjì tí ẹ bá fẹ́ ṣe àdúrà fún Yomi Hamzat, Queen Naomi, àbí principal, ẹ ṣàdúrà fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àbí tẹ bá ní nǹkan kan tẹ fẹ́ sọ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká wà ní òṣùṣù ọwọ̀. Tíjọba gan bá rí pé òṣùṣù ọwọ̀ láwà, wọ́n gba ìtúsílẹ̀. Dẹ́ṣẹ̀ wá rí àwọn fámílì tí ẹ jẹ́ fún nọ́mbà 317, ẹ fi +1 3 +1 317 429 7082, +1 317 429 7082. Tá a bá wá rí ẹnikẹ́ni tó bá fi wípé bóyá wọ́n ṣẹ̀wọ̀n náà, kó náà fọwọ́ wọnú. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣe epo lò, ẹ má jẹ́ ká ṣe agbára lò. Ṣé wá rí àwọn ìdílé tí ọ̀rọ̀ kàn? Popsi Dúpẹ́ Ebony TV, how are you? Happy New Year. Àwọn ìdílé tí ọ̀rọ̀ kàn, àwọn èèyàn tó sọmọ nù, àwa bá a ṣe bá yín kẹ́dùn nítorí mò ń sọ pé ní tó kàn ló mọ̀. But at the same time, ẹ jẹ́ ká gbà fọlọ́run, torí pé ewé kan ò lè jábọ́ lára igi kọ́lọ́run bá mi mọ̀mọ́ sí. Ọmọ tí ò bá bá ní kalẹ̀ kì í kú kékeré. Ní Yorùbá fi máa ń sọ wípé ojú tó bá máa bá ní kalẹ̀ òkè ń tààrọ̀ ṣẹpẹ́. Ẹ jẹ́ ká gbà fọlọ́run. Ó fẹ́ ní iṣẹ́ ẹlòmíì, Ọlọ́run ní jẹ́ ká ṣòfò mọ́, a ò ní rí kú ọmọ mọ́. Tó bá pẹ́ lára yín, àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí náà ló dúró nídúró pé òun fẹ́ gbẹ̀san. Tó ẹ jẹ́ ká bẹ̀yìn kejì bù rẹ̀. Ọlọ́run ọba mi ló ní ẹ̀san. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ènìyàn ń wonú. Ènìyàn ń wọnú, Ọlọ́run ọba mi ń wá kan. Ènìyàn ń wọnú ọ, ènìyàn ń wojú, Ọlọ́run ọba mi ń wọkàn. Ọlọ́run ọba mi mọ̀ jù wá lọ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká gbà pé Olúwa ló fi fún ni, Olúwa náà ló gbà á. Ọlọ́run á tu gbogbo yín nínú. Ẹni tó ti bí òníyàn kú, gbogbo alábìíkú lọ́lọ́run ó sọdọ̀ alábìíyè, gbogbo àgàn lọ́lọ́run ó sọdọ̀ lọ́mọ. Ẹ má gbẹ̀san lọ́wọ́ ara yín o. Ẹ ṣe jẹ́ àfìdájọ́ lẹ̀ fọlọ́run. Hello.
Hello.
Ah, sister mi, ẹ tiẹ̀ wá lórí show. Ma.
Ẹ kú ètò.
God bless you, ma.
Ẹ ṣe kú ọ̀rọ̀ ìlú.
Àwa nìyẹn o, kọ́lọ́run kó ṣàánú fún wa.
Ọlọ́run á ṣàánú fún wa, Ọlọ́run á pín wa burú ní orílẹ̀-èdè wa.
Àmín Jésù.
Ọlọ́run, gbogbo àwọn tó kàn yìí, àdúrà lèmi fẹ́ ṣe.
Yes, ma.
Because ọ̀rọ̀ náà ó sọ sí mi lẹ́nu, ó dẹ̀ tu iyọ̀ sí mi lọ́wọ́.
Ó buyọ̀ sí.
Kọ́lọ̀ má yẹ kí èèyàn ṣoore dáràn.
Àmín.
And as you rightly said, gbogbo àwọn alágbára kan jèbùrẹ́, kan jọ kan tú àwọn ẹlẹ́ni sílẹ̀, because many people, I can say 90% of àwọn tó ń ṣoore lórí ti sún ṣe báyìí.
Bẹ́ẹ̀
I'm telling you.
Ṣé mọ̀ báyìí náà fẹ́ ṣe àwọn nǹkan kankan, ṣé ẹ rántí?
Yes, mo kàn ń pẹ́ sọ ni, èmi gan mo wà lára wọn. Ọlọ́mọ jẹ́ ṣerú ẹ̀ mọ́.
Kí n mo sọ fún yín nígbà tẹ ní kinní kan, mo ní à.
Láíláí. Ẹ ọlọ́run ó yẹ kí n ṣe bẹ́ẹ̀ ni àti woman tó ń ta ilẹ̀, tó ń ta ilé lẹ́kọ̀ọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, mọ mi, bẹ́ẹ̀ ni, Ìdùnnú Homes and Properties, bẹ́ẹ̀ ni, tẹ́yìn náà ẹjọ́ fẹ́ ṣe nǹkan ni.
Lẹ́jọ́ wàásù fún wa, òun fẹ́ pín oúnjẹ, èmi fẹ́ pín medical equipment àtògùn. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ báyìí sẹ́n. So kán jọ ni kán jèbù rẹ nítorí Ọlọ́run ọba. Ọlọ́run ní balẹ̀ àtọ̀nà tiwọn náà jẹ́. Ẹ mú ọmọ Tadé ní káwò yẹn kí bó ṣe kéré tó. Ta ló lè wo ọmọ bí ẹni tó lọ́mọ?
Kò sí.
Jọ akẹ́dùn àwọn tọmọ wọn náà kú, Ọlọ́run má yẹ kọ́ ọmọ wa kú.
Àmín.
Kọ́lọ́n kó ṣàánú gbogbo wa. Ó dùn èmi lọ́pọ̀ because abiyamọ kò síjọ́ tó máa rí ẹgbẹ́ àwọn ọmọ wọn yẹn tí wọ́n ní rántí ọmọ wọn. Mo bí àwọn ọmọ kan ní 8/4/88. Tí n bá ti rí ẹni ọmọ tán bí ní April 88, mo máa rántí àwọn ọmọ mi ni. They were twins, a boy and a girl, and I lost them. And I always remember them, even though wọn ò dúró gborúkọ o. Ọ̀kan kú after some hours, ọ̀kan kú after 3 days. And ṣe mọ̀, ọmọ tí mi ò tí ì gbé délé tí mo dẹ̀ ṣe rántí, ká má ti sọ àwọn ọmọ tó ti dàgbà tó ń wá gba ẹ̀bùn. It will always linger in their memory, I know that. But Ọlọ́run ọba mi tó máa ń re òbí lẹ́kún, á rẹ̀ wọ́n lẹ́kún.
Àmín.
Gbogbo eléyìí tó kù lọ́wọ́ wọn, wọn á taṣọ dàbò wọn.
Àmín.
Nǹkan tí àwọn tó lọ yẹn tó máa ṣe fún wọn lójú ayé wọn, ká ní wọn wà láyé, àwọn tó kù sí wọn lọ́wọ́, wọn máa ṣe fún wọn, wọn máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Kí gómìnà wa Ṣèyí Mákindé kàn jọ nítorí Ọlọ́run, torí mo gbọ́ 6 minutes ẹ bẹ̀rẹ̀ tó ní mo ti wọlé. It's more or less bá àdìjọ bẹ̀rẹ̀. I heard everything from beginning to the end. Kí gómìnà wa jọ kán jèbùrẹ́, kán fọwọ́ wọnú, kán rántí ọjọ́ kan wòrè, torí tó bá ṣe nǹkan tó dùn mọ́ ni, ó tún máa ṣe nǹkan tó dùn yàn. Báyọ̀ pé ó ní nǹkan tó ń ṣe tó ń bí Oríyọmí nínú.
Tó ń bú president wa nínú, gómìnà.
Tó ń bí gómìnà tó Oríyọmí ṣe tó ń bí gómìnà wa nínú, tàbí queen wa, tàbí principal wa, kán ṣàjọ, because ọ̀rọ̀ yìí kò yẹ kó le tó báyìí. Ọ̀rọ̀ yìí ò yẹ kó le tó báyìí, because kán wò ó pé kò ń ṣe pé wọ́n mú nǹkan pa àwọn people yìí, wọn ò ráyè assassin sí wọn, wọ́n fẹ́ ṣoore ni. Mo ṣiṣẹ́ mi, mo dájọ́, bóyá mo gba lóhùn pé mo fẹ́ múnú àwọn èèyàn dùn, orí ogún ojú mi mo lè kó jáde, mo fẹ́ fi ṣoore, mo tún wá ṣẹ̀wọ̀n lé lórí.
Ah, ó lágbára o.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń ká èmi lára, ó dẹ̀ máa ń dùn mí. Ẹ imagine, mo dájọ́, mo kájọ, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣiṣẹ́, mo làágùn, ọ̀gá iléeṣẹ́ insult mi pẹ̀lú gbogbo ẹ̀ náà, mo fi rẹ́ra torí mo fẹ́ múnú àwọn èèyàn dùn, mo wá kówó yẹn, mo wá ra gbogbo nǹkan tí mo fẹ́ há, mo tún wá padà bọ́ sẹ́wọ̀n. Kábà, ẹ jẹ́ ká lárò jinlẹ̀. Ẹ jẹ́ ká lárò jinlẹ̀. Ọlọ́run á bá wa dá sí i.
Àmín.
Bá a ṣe ń bẹ èèyàn, ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run náà, kọ́lọ́run bá wa dá sí i. Wọ́n ti sáfù Abacha tẹ fi sí. In fact, ká ní ẹ̀ mẹ́nu débẹ̀, nǹkan tèmi fẹ́ sọ gan nìyẹn, so kò ní jẹ́ kọ́rọ̀ mi pọ̀ mọ́. Kò sẹ́ni tó ń jọba péré níwájú ọba àpàyàn kan jìbù rẹ. Ẹ máa bí tò lọ́mọ, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣé mà. Àǹtí mi, ẹ ṣé gan. Thanks for being with us throughout 2024. Àti appreciate yín. Yes sir, God bless you, ma. Ah, ó ga o. Ẹ jẹ́ ká tún gba. Hello ma. Hello ma. Ẹ ti wọlé o.
Ìyá jẹ kalẹ́ bọ̀.
Yes ma, ẹ káàsán lọ́dọ̀ tiwa.
Yes.
Yes ma.
Happy New Year.
Same to you, ma.
Ẹ wo, àdúrà ní kí gbogbo wa pátá ká máa gbà fún àwọn tí wọ́n wà ní àhámọ́ àtàwọn tá a wà níta.
Yes ma.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, mummy, nígbà EndSARS.
Àwọn ọmọ yẹn dà? Ta lórí òkú ọmọ wọn? Àjọ tí Ọ̀yọ́ State ló kàn yẹn o. Ibi tó wá jẹ́ kó ṣẹlẹ̀ sí òun ló wá ní agbára bẹ́ẹ̀. Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú comment mi, olóòótọ́ kan kò ní kú sí ipò ìkà.
Àmín.
Oríyọmí máa yọ ń bẹ̀.
Àmín.
Nítorí tí Oríyọmí, Naomi máa yọ ń bẹ̀.
Àmín.
Principal máa yọ ń bẹ̀.
Àmín.
Ọlọ́run tó wá pe ọdún yìí ní ọdún ẹ̀san lórí gbogbo wọn pátá tí wọ́n gbé èṣù mì ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ẹ̀san á gba ẹ̀san tó ló sọ pé tòun ní ẹ̀san. Òun dẹ̀ máa gba ẹ̀san lórí gbogbo wọn pátá. Ọlọ́run máa gba ẹ̀san.
Àmín.
Wọn ì tí bẹ gbogbo èèyàn ló mọ̀ tí èèyàn tí ò jẹ́ lọ́ọ̀yà gan, gbogbo èèyàn ló mọ̀ wípé case yóò kan àwọn people yìí. Kò ń ṣe pé inú wa dùn sí àwọn tí wọ́n lost ọmọ wọn mà. Wọn ì tí bẹ̀rẹ̀ program. Kì í ṣe very ibi tí wọ́n ti ń ṣe program nìkan yìí ti ṣẹlẹ̀. Ìfẹ́ tí Oríyọmí ní sí àwọn ọmọ kéékèèké ló fi wá gbà tí wọ́n pè kò yẹ kó yọjú. Òun náà sọ ó lóun ò ní ṣerú ẹ̀ mọ́. Tí ò bá yọjú, wọ́n ní case máa kò ń ṣe ibi tí nǹkan ti ṣe, kò ń ṣe bí wọ́n ti fẹ́ ṣe nǹkan. Òun ni stampede ti ṣẹlẹ̀. Àjọ tí Lagos State, òun ni EndSARS, àjọ tí Ọ̀yọ́ State lélẹ́yìn. Àmọ́ gbogbo ẹ̀dá ẹ̀dá tó dúró sí inú òkùnkùn tó ń tafà sí inú ìmọ́lẹ̀ ní orílẹ̀-èdè yẹn, Ọlọ́run ẹ̀san á ké lórí wọn láìpẹ́ láì jìnnà. Ọlọ́run ẹ̀san yẹn á dẹ̀ wá lọ, á lọ gba ẹ̀san Oríyọmí, Naomi àti principal lára wọn lórúkọ Jésù. Wọn ò ní kú síbẹ̀ o, torí olóòótọ́ kan kì í kú sípò ìkà. So wọ́n sọ fún kálukú wá sí pé tó bá ní àwọn tó fẹ́ ràn lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́ nínú ilé ẹ, má jáde ràn èèyàn lọ́wọ́ mọ́. Torí kò yẹ kó tiẹ̀ yẹ kó dé gbogbo ibi tó dé yìí rárá. Kì í ṣe ibi tó ti ń ṣe nǹkan ni tó ti fẹ́ ṣe nǹkan ni problem ti ṣẹlẹ̀. Wọn ì tí bẹ̀rẹ̀ 10 náà sì pé program, àwọn èèyàn dẹ̀ ti ń tẹra wọn pa láti 7. Ẹ wá sọ pé wọ́n máa lọ sẹ́wọ̀n. Tó bá jẹ́ pé Ọlọ́run ló dá wọn, tó dẹ̀ dá omi ara wọn, tó ní ẹ̀jẹ̀ ara wọn lóòótọ́, láìpẹ́ láì jìnnà ó máa mú wọn jáde kúrò nínú àhámọ́ tán wà.
Àmín.
Jésù á ràn wá lọ́wọ́ mà, ẹ máa bẹ́tò lọ mà.
Àmín mà, God bless you ma. Lórí YouTube, ọ̀gbẹ́ni Gospel Adu, are you now saying nobody should be held accountable for the death of 46 children? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé 35. Ní ìmọ̀ bí 33, 36 o. If a governor of a state lè sọ fún wa pé 35, so we are going to stand on 35. Tí gómìnà bá jáde lọ́la tó bá ní 46, then we are going to say 46. So we are not going to accept the 46, we are going to accept the 35 because the governor of the state, ibi tí nǹkan ṣẹlẹ̀, he said 35. Ṣé ti gbọ́, sir? God bless you, sir. Thank you. Ṣé here in United States, nígbà tó máa ń ṣe Black Friday tó máa ń ṣe yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn máa ń lọ sínú store ni 12 báyìí, 12 a.m. báyìí, àwọn èèyàn wọ́n á ti wà ní gbogbo wájú ta pé kí 12 lù báyìí, wọ́n á ti máa wọ́n á rọ́ wọnú store ní kàràkàkà nígbà ìkọ̀sán ló máa gbé wọ́n tó fẹ́ gbé TV tó fẹ́ gbé kan, wọ́n ti mọ̀ pé ó máa cheaper price ni. A lot of people wọ́n máa ń stampede ara wọn. Èmi ò dẹ̀ gbọ́ wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kó mú àwọn store yẹn, bóyá bíi Walmart or Target, àwọn stores tí wọ́n ti ń ta bíi Best Buy nǹkan kan yẹn, wọ́n hold wọn responsible pé ó ké wa, àbí tí wọ́n ti ń taṣọ, wípé àwọn ni wọ́n jẹ́ kí wọ́n stampeding kó wà torí àwọn people yẹn fi kú. Ṣe understand? So gbogbo ẹ̀ ló yí Ọlọ́run. A lot of things ń ṣẹlẹ̀. Àwọn míì gan tó jẹ́ pé kò tiẹ̀ kì í ṣe ìṣẹ̀lẹ̀ pé wọ́n stampede wọn. Ẹ wo ti Florida, ẹ wo ẹ̀kún omi tó ṣẹlẹ̀ tí a lot of people tí wọ́n ṣe kíni, tí wọ́n kàn kóra wọn lọ, tí tómi kó wọn lọ. Kì í ṣe Amẹ́ríkà nìkan ló ti ṣẹlẹ̀. Tí ẹ bá wà lórí Facebook, orí Google, tí ẹ bá kàn Google flood tó ṣẹlẹ̀ ní 2024, ẹ máa mọ̀ wípé ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mu. So oríṣiríṣi ilẹ̀ àwérédé lanu, á dẹ̀ máa yọ iná jáde. Àwọn ilẹ̀ àdédé lanu, omi á dẹ̀ dédé máa ya jáde wọn níbi tó yẹ nínú àpáta, á dẹ̀ á mú gbogbo ìlú, ó máa dẹ̀ ṣe kí ni, ó máa wipe wọn off. Wọ́n tó ń ṣẹlẹ̀ sí yẹn náà, àwọn kì í ṣe pé bóyá wọ́n ṣe Ọlọ́run. Àwọn nǹkan kan wà tó máa ń ṣẹlẹ̀ sẹ́dá tí èèyàn ò lè control ẹ̀, tó bá dé, wọ́n ní alápàdúpẹ́ lọ́lọ́run.
Mo kù bá kú bì kan, wá tún máa ní tọ́ tọ́, Ọlọ́run ó ṣé o, ó fi àwọn ọmọ lẹ̀, Ọlọ́run ó fi ìyá lẹ̀, àwọn ó fi kinní kan lẹ̀, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n á tún máa rí nǹkan kankan tó máa tún fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Mo bẹ̀ wá nítorí tọlọ́run. Ọmọ Oòduà, please, mo ń wo comment látẹ̀ẹ̀kan yẹn tẹ́ wà lórí YouTube yìí o. Ọmọ Oòduà, ẹ má bínú. Tó bá ní nǹkan tó fi ṣe yẹn, má bínú. Hello. Ah, ó máa tòjọ́ mẹ́ta sá.
Ẹ káàsán, akọ ọdún.
Yes, sir.
Akọ àṣekọ ọdún.
Àwa nìyẹn sá.
Ọdún yìí ó tura fún wa.
Àmín, àmín sà.
Nǹkan kan ni mo wò, mo ṣe ìmọ̀ bóyá kí ni o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Náà, ọmọ Tadéníkáwò yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá di ipò ọba lọ́la tí wọ́n wá parú tán tí ẹ̀ ṣe tó fi dèrò ẹ̀wọ̀n fún kí tí ẹ̀rọ kọ́mọ yẹn ṣàánú.
Èmi gan kì í ṣe Tadéníkáwò, ẹ̀rù gan bà mí sà.
Ẹ no, ṣe pé ká sọ pé torí ipò tí Tadéníkáwò wa, ó wá di ọba Ọ̀ọ̀ni lọ́la, wọ́n wá gbé ẹjọ́ lọ, wọ́n wá gbé nǹkan lọ sọ́rọ̀ ẹ̀, kò wá ṣàánú, wá sọ pé kò ṣàánú, kò ṣe ẹjọ́ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀ tó dẹ̀rùn pé orí nìyá ẹ̀ ń ṣe, ṣé yóò ṣàánú?
Kò ní ṣe sà.
So gómìnà Ọ̀yọ́ ó sọ̀rọ̀ bíi pé òun nìkan lòun lágbára, torí bí mo ṣe fi rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn ni pé bí gbogbo state, bí gbogbo Nàìjíríà sọ pé àwọn ò lọ justice. Bí mi ṣe rí ọ̀rọ̀ tó sọ yẹn pé ó kò pé yes, èmi lágbára wà lọ́wọ́ mi lónìí, màá sì ló dá mi bó ṣe wù mí. So ó dẹ̀ ti sọ fáwọn judiciary pẹ̀lú tó sọ yẹn pé bí wọ́n wá fún wọn ní wọ́n máa fún wọn ní bail, kò sí tó kàn wọ́n. So that means pé kí wọ́n grant wọn bail ló ń sọ fún wọn yẹn, àbí?
What he was saying ni pé òun ò ní problem tó bá gbà tó pé court, wọ́n lọ sí court lọ́la.
Ìyálájé.
So wọ́n máa gba bail wọn lọ́la.
Ta ní sanwó oṣù wọn? Wọ́n ti sọ tí wọ́n ṣe fún wọn lọ́la. Wọ́n ti sọ tí wọ́n ṣe fún wọn lọ́la pé grant wọn bail yẹn nìdẹ̀ Yorùbá ni wọ́n náà.
Ó yé wa sẹ́.
So tọmọ àwọn ọmọ àwọn mẹ́rẹ̀ẹ̀ta àti principal àti kìíní ẹ̀ ní mo lórí ìrònú mi kọ́kọ́ lọ sọ́dọ̀ pé táwọn ọmọ ẹni ìbá dé ipò gíga lọ́la tí wọ́n wà ṣàánú fún ẹnì kankan, káwọn èèyàn wà náwó kà sí wọn, wọn ò ní mọ tí bàbá wọn àti ìran wọn ti rà kọjá. Now gbogbo àwọn tí ọmọ wọn kú, àfihàn wọn o, àfihàn wọn o. Ẹ jọ, ṣé gbogbo wọn ló gba proper way? Woman kan tọ́mọ ẹ̀ kú, nínú ohun tí mo gbọ́, ó ní ẹ wọ́n ní káwọn wá gba, wọ́n ní káwọn wá gba 5,000. Ẹ jọ, ṣé 5,000 ló sọ pé kí wọ́n wá gbà? Because wèrè kan ní òròjọ́, wèrè kan ní òdà. Kí ni yìí tí ò tiẹ̀ tí ò, if they have a good lawyer, good attorney, kò kìí ṣe tó yẹ, kò kàn wọ́n rárá. Even government will lose. Kí ló ṣẹlẹ̀? Kò tí kàn yín, kò tí ẹ̀ tí dọ̀dọ̀ yín. Kí ló ṣẹlẹ̀? Gbogbo process táwọn ọmọ báwo lẹ ṣe wọlé nígbà tí wọ́n pè kan ní 10 a.m. tẹ́ fi gorí field tẹ́ fi wọlé, àwọn tí kámẹ́rà, àwọn tí wọ́n record bẹ́ẹ̀, àwọn èèyàn wo ló wà bí sáwọn àgbàlagbà wọn pé gbogbo àwọn àgbàlagbà yẹn fún wọn dẹ̀ ṣàwọn náà. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ó tú wọn sílẹ̀. Wọn ní olóòótọ́ kò ní kú sí fọ́kà láyéláyé. Bíbélì ni òun rí olódodo tó ṣubú ní ìgbà 7, ó sì dìde ní ìgbà kan. It is well.
Amen.
Ẹkú tẹ ẹkú Ọdún yóò pè wá lórúkọ Jésù.
God bless you, sir. Àmín, àmín Jésù. Ẹ ṣé sir. My regards to your family. Ah, ó ga ọ, Ọlọ́run ṣàánú fún wa o. Nígbà tó ti pè ẹ tún wá pé o, mo rí pé ẹ ti pè wá pè wá. Hello, sir.
Hello.
Sir.
Ìyá, ẹ kú ètò.
Ẹ ra sir, God bless you, sir.
Amen. Láti Coventry, United Kingdom, láti sọ̀rọ̀, Vincent orúkọ mi.
Yes sir, Balógun.
Yeah. Ẹ ṣe ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé I just thinking the governor is just doing this for formality's sake. Ẹ jẹ́ nǹkan tí mo sọ. He cannot just come openly láti sọ pé kíni, he has opposition.
Bẹ́ẹ̀ni, sir.
To my own view, he has opposition. So they will be saying, ah, is it because that, like the last speaker said now, ẹ get, he has already given the judiciary his words that me, I don't have problem.
Bẹ́ẹ̀ni sir.
Do you understand? So by default, he's telling them, okay, oh, you can grant them bail. Ẹ get what mo sọ? So it's just a protocol. Governor ni, he has, he also, they have, he's an executive. They have judiciary, they have executive, they have legislators. Ẹ get what mo sọ?
Bẹ́ẹ̀ni sir.
But executive ni ló paramount ní gbogbo wọn. He has to follow some due process. Ẹ get me, Think pẹ̀lú nǹkan tí a right thinking person o, as a governor, pẹ̀lú nǹkan tí Oríyọmí ṣe fún governor ń gbà yẹn, bó ṣe canvas àwọn èèyàn fún mi, rò bóyá kán ní to me, I guess, but you just need to láti mú ẹnu ayé kúrò ń bẹ̀ àti ẹnu àwọn opposition. Mo rò bóyá gbogbo nǹkan tí Ṣèyí ń ṣe yẹn, to me o.
Ẹ sì máa máa bẹ̀ ẹ́ torí pé pa à ń rò ni.
Kí lẹ sọ?
Mo ní a sì máa bẹ̀ sọ pé à ń rò pé.
So to me, nǹkan tí mo rò nìyẹn tó yà. I don't, mi ò bẹ́yìn tí wà láàrin wọn tó yẹ kó la kinní lọ tó àwọn kan wà, like maybe irú like, let me just reserve.
Ẹ jẹ́ ká rí sá, ẹ má jà dárúkọ. Ó ti yé mi ibi tẹ́ ẹ ń lọ, pé wọ́n lè máa kọ́ ọ̀kan máa sọ pé irú nǹkan báyìí báyìí báyìí, ó yé mi.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
I know.
So, and
Forces yẹn náà wà, kì í ṣe pé forces yẹn náà sì òun náà wà.
Àwọn forces kan wà tí Ṣèyí ṣe ń bá òfin.
God bless you. Ṣe nínú ọ̀rọ̀ tó sọ yẹn sà, tí ẹ fi sọ tẹ́ ẹ fi parọ́ sà, ẹ rí i pé nínú ọ̀rọ̀ yẹn, gómìnà sọ wípé àwọn tó ń pe òun pé wọ́n ní kó òun fi wọ́n sílẹ̀, kò ní ẹ́bà sọ wípé àwọn kan ń pè wọ́n lóun ò gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀. Those are the forces we are talking about.
Bó ṣe wà nìyẹn, àwọn force kan wà, there are some power that be tó nǹkan sì tó wà answerable.
Tó máa bá bẹ́ẹ̀ ni tó nǹkan máa bá òfin.
So that is just it, but gbogbo ẹ̀ lọ, àánú àfarahàn lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín. God bless you, sir. Ẹ ṣé gan, sir.
Yes,
I appreciate it. My regards to your family.
All right.
Yes, sir. Ẹ já máa charge fóònù mi. Ẹ jẹ́ ká gbàdúrà kí àánú kó fi ẹni tí pè wá lẹ́ẹ̀mẹ́ta abẹ́ méjì. Ẹ já pé nọ́mbà yẹn pa. Ṣé kìí ṣe àwọn ará Saudi àdúgbò ni? Àánú á fi ara ẹ jẹ́ ká wọ mọ́mí Adéníkẹ́ Ọ̀pádára ṣe wà. Hello, hello, hello. Ṣé ìyá ará Dubai àbí Saudi kọ́ ẹ̀? Hello.
Yeah, ẹ káàárọ̀ máa o.
Ẹ káàárọ̀, àárọ̀ lẹ́wà ní.
Bẹ́ẹ̀ ni, tó wọ́n làwọn bíbá ń sìn ní Dubai.
Dubai gbòòrò àbí?
Bẹ́ẹ̀ ni, tó wọ́n lóru.
Ẹ ra sà.
Yes, ma.
Àkú àjì àjì lẹ́wà, àkú àjì.
Happy New Year, ma.
Same to you, sir. Ẹ ra sà. Mọ́mí Ọlámídé Olóyè Olúwa, God bless you. Yes, sir.
Family mi kọ́ máa wọ ẹ̀kú ètò.
Àlàáfíà làwọ̀, ẹ ṣeun sà.
Yes, ma. Ah, ẹ wo ọ̀rọ̀ tí ètò tẹ́ ń ṣe yìí, ìfà àtọ́lọ́wọ́n kó máa fún yín ṣe lágbo Ọlọ́run.
Àmín.
Ẹ̀ ní ṣe sọ, ẹ̀ ní ṣe ṣe lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń ju orí olórí àwòdì ní gbé tí yín lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù, àmín.
Yà ṣe rí ọ̀rọ̀ tí máa sọ kò pọ̀. Ṣe rí kọ́nà kó ṣàánú. Ṣe rí issue tó wà nílẹ̀ yìí nípa Alhaji Oríyọmí, Olórí Naomi àti principal. Ọlọ́run bá kókó wọn yọ. Ọlọ́run á gba àkóso.
Àmín.
Gbogbo alágbára tó wà ń kọ́nà tó fẹ́ fìyà jẹ aláìṣẹ̀, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ alágbára tó fagbára níni lára.
Àmín Jésù.
Because ṣe rí issue yìí, báwo la ti ṣe ń sọ, kò yẹ kó tiẹ̀ tó stage yìí rárá àti rárá. Ṣe rí my fear of Nigeria, in fact, at times mo máa ń wo Ọlọ́run kan ṣe unquestionable God ní ọba tani tó wà lókè tó ń wo gbogbo wa, tó lè máa ṣèdájọ́ gbogbo wa, because at times máa wo pé àṣì ayé wa ìlú la ṣì yà. That is number one. First of all, mo bá wọn tí ìṣẹ̀lẹ̀ aburú yẹn ṣẹlẹ̀ sí, family tí ó lose àwọn ọmọ, mo bá wọn kẹ́dùn. Ṣe understand? Ẹlẹ́ran ara ni gbogbo wa, àbí àwọn ní gbogbo wa. Mo bá wọn kẹ́dùn lákọ̀ọ́kọ́. Ọlọ́run dẹ̀ ní fi irú òwò bẹ́ẹ̀ yẹn ya ilé ẹnìkan kan wa. Ọlọ́run ní jẹ́ kí rẹ̀ kó tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí.
Tìjání Afusat.
Ọlọ́run á tù wọ́n lọ́kàn.
Àmín.
Gbogbo àwọn ọmọ tí wọ́n pàdánù yẹn, Ọlọ́run á ṣe àwọn ọmọ tó máa rọ́pò fún wọn. Ọlọ́run á dùn wọ́n nínú.
Àmín.
So ṣẹwárí issue of Nigeria, in fact, ìlú yẹn, ẹ̀mí èṣù tó ń jọba nílùú yẹn, ah, Ọlọ́run ọba nìkan ló lè bá wa gbàgbára lọ́wọ́ ẹ̀mí èṣù yẹn àtàwọn sọ̀ǹgbé ẹ̀ tó wà.
Màmá bá ń kẹ́fà ìpè padà.
Because I don't know the reason why tó jẹ́ pé ìjọba, látòrí ìjọba tí gbogbo nǹkan ti wọ́ wá, nǹkan kan máa ṣẹlẹ̀, wọ́n wá gbẹ́jọ́ wá sọ́dọ̀ ọlọ́pàá.
Ògúndélé Israel Abíọ́dún, Happy New Year.
Ẹ wá máa raga, ẹ máa kóga, ẹ máa ṣe bí pé ẹ bá ti ní àkọ́kọ́ tó ti ṣẹ̀ ní táwọn alágbára kan ti fẹ́ fi ìyà jẹ, wọ́n á máa lo connection láti fẹ́ ní kínní, because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ń sìn is not ọlọ́dẹ wa ṣe kò wá ṣe Ìbàdàn yìí nìkan ní kíni ti ṣẹlẹ̀. Ó.
Ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ó ṣẹlẹ̀ l'Abuja tó jẹ́ federal capital country.
Ó ṣẹlẹ̀ o.
Kí ni wọ́n ṣe fún gbogbo àwọn tó organize show méjèèjì yẹn? Wọn ò rí ọkọ̀ ṣe fún àwọn ti Anambra, wọn ò rí ọkọ̀ ṣe fún àwọn ti Abuja. Ìjọba kùnà láti ní pé kóun ṣe ìlú kí ìlú dẹ̀rọ̀. Ẹ wo ìlú táwa ń bí báyìí nísìn, New Year táwa yìí nísìn, ó ní law tí ọba prime minister Dubai tó ṣe láti ní kó ṣe ayé kó dẹrùn fún àwọn ọmọ wọn nílùú wa, nílùú wọn tó wà ń bí báyìí. Same thing, àwọn European country, wọ́n take care àwọn citizen wọn. Tí gbogbo ìlú bá wà, tí everybody bá wà òkè Nàìjíríà, èèyàn kò ní fẹ́ sọ pé òun fẹ́ pín dìríkà rice kẹwàá rí adúrò èrò bẹ́ẹ̀ yẹn tó máa dé pé wọ́n ń tọ́ máa di ẹ̀pá alákọ̀ọ́kọ́ mi èèyàn.
Wàláì.
Ìjọba kùnà ojúṣe ẹ̀, ẹ ṣe ẹ̀tọ́. Ẹ wo bí price bag of rice bó ṣe wọ́n gbogbo ní Nàìjíríà, nílùú tó lọ́ba, tó níjọ́ Níjọba.
Tó níjòyè.
Ẹ wo so many things.
Àní mo gbọ́ wípé ní Nàìjíríà, àbúrò mi ní pure water sachet kan ₦50. Ẹ gbọ́, pure water sachet kan.
Kò sí rọ́ńbẹ̀, kò sí.
Mi ò believe ẹ̀.
Kò sí rọ́ńbẹ̀, Yálàjẹ́.
Kí n tó kúrò lé, báàgì pure water ₦50 ni, sachet kan ṣe wá di 50 naira.
Kò sí, Ìyálàjẹ́, Ìyálàjẹ́, kò sí rọ́ńbẹ̀ wà láìtàláì òótọ́ ni, kò sí rọ́ńbẹ̀. Common Indomie, ẹ lè rà kẹ ní ẹ fẹ́ ṣe fún ọmọ àbẹ́yìn kan fẹ́ jẹ́ kẹ ní ẹ máa jẹ bá ẹ lè fi bẹ́ẹ̀ ṣe wá, ẹ lè fi 5,000 ní ẹ fẹ́ jẹun full day ní Nàìjíríà látàrọ̀ dalẹ́, kò possible.
Bọ́lárájí.
Ẹ bí nǹkan ṣe ń lọ, tíjọba bá ṣe ẹ̀kọ́ tó tọ́, kí àwọn èèyàn lè afford, tí family, tí bàbá tó ní ọmọ tó níyàwó tó lè afford láti ra bag of rice sílé, tó lè ránjẹ sílé, tí ó máa gbọ́ pé wọ́n pé dùdú kàkan bẹ̀ tí bá rọ ọmọ mi gan mẹ́ pé ó lọ máa ná wálé ní pé kí ló wá òye tó wà lé òkè jẹ́ tán ni. Ṣe understand? But ìjọba wọ́n fail ní aspect wọn. Ẹ wá ràn wọn tó fẹ́ ràn ìjọ, tó fẹ́ ràn ìlú lọ́wọ́, tó fẹ́ ràn wọn mẹ̀kúnnù lọ́wọ́, nǹkan kan máa ṣẹlẹ̀, wọ́n máa hold wọn for ransom, for anything. Tẹ́yìn fún ayé òde ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ́ gbogbo eléyìí, kọ́nà kó ṣàánú ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kọ́nà kó kó wọn yọ. Ẹ wo ti ọmọ kékeré yẹn náà nísìnyí, ẹ tàbí ní káwò yẹn. Ẹ wo ta ló ń tọ́jú ọmọ yẹn báyìí nísìnyí? Gbogbo bọ́ iṣẹ́ ọdún, ẹ wo bí inú ọmọ yẹn ṣe máa bàjẹ́ sí. Ẹ wo ìyá olórí náà, ẹ wo aláàjì Oríyọmí náà, ẹ wo ọmọ, ẹ wo ìyàwó, ẹ wo family, ẹ wo principal. Ẹ lóòótọ́, àwọn tí kì í ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí kò dùn mọ́ àwọn èèyàn gbọ́ kọ́ wo. Wọ́n ní pé amúkọ̀ ẹ̀rọ ẹwọ́ olókèlè, ẹwọ ẹ̀wò sàlẹ̀. Ẹ wo àwọn tó wá sí show yẹn, tí venue yẹn tí kìíní ti ṣẹlẹ̀, ẹni tó ju ọmọ láti ní kó wọnú ilé, ṣé ìrìn yẹn bẹ́ẹ̀ yẹn ń sìn, irú kí ló expect tó máa ṣẹlẹ̀ sọmọ tó jù? Sọmọ jẹ́ bọ́ọ̀lù ní àbó jẹ́ bàálù?
Ó ga ọ.
Tọkọ kọ́ ọlọ́mọ kí èèyàn ṣe oore ṣe láyé táwọn ayé, gẹ́gẹ́ bí woman àtàkọ́ tó sọ̀rọ̀, kí èèyàn tó ṣiṣẹ́, kó tó gba owó, kó tó tó oúnjẹ, kó tó wá lóun fẹ́ fowó ra nǹkan, òun fẹ́ tó fúnyàn.
Ẹyin kan
Ọlọ́mọ kí èèyàn ṣe oore ṣe láyé táwa yìí o, kọ́nà kó ṣàánú wa. Ọlọ́run gba láàánú á pẹ̀tù sọ́wọ́n alágbára tó fa agbára níyàn lára, pẹ̀tù sọ́wọ́n lọ́kàn, because kí gbogbo ẹ máa rántí ọjọ́ tí wọ́n máa take last breath tàbí máa pàdé ní ìtẹ́ ìdájọ́ láti jẹ́wọ́ nǹkan tí gbogbo wa bá ṣe ní láyé, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ láyé lọ́run, gbogbo ìpátá ló wọ̀n kedere sọ́nà ọba. Gbogbo àwọn alágbára yìí kọ́ máa rán ọlọ́dẹ tó prophecy tó jáde lọ́dún yìí, ọdún ẹ̀san tiẹ̀ lọ́dún yìí.
Ọdún ẹ̀san.
Gbogbo àwọn tó bá rí pé ọ̀fẹ́ lè máa oppress àwọn, fẹ́ máa ṣe kíní kan, gbogbo wọn lọ́lọ́ máa dojú tì nínú ọdún yìí pátápátá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wò, ẹ máa bí tó lọ yálà jẹ́.
Ẹ ṣeun gan sà.
Ọlọ́run kó wọn yọ, Ọlọ́run àti agbára lọ́wọ́ wọn lọ́nà kó wọn yọ.
Àmín sà. Àmín, àmín, àmín Jésù. Ẹ ṣeun o. Hello.
Yes ma, ẹ máa bí tó lọ mà.
Yes sir, God bless you. Ah, ó ga o. Ẹ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní one for 50. Ẹ mọ́mí Gbádébọ̀ Ìyábọ̀, wọ́n ní pure water kan, mi ò gbọ́ rí. Báwo lè ṣe máa ra pure water ẹyọ kan ní ₦50? Ó máa ra mẹ́ta ní ₦100, pure water ẹyọ kan. Wọ́n lẹ́yìn ẹyọ kan 250. Ẹyin kí tó kúrò nílé, ₦20. Ó rẹ̀ pé ₦20, ₦25 bí nǹkan tó bá tóbi jù, tó máa ní double yolks yẹn, wọ́n máa ń tà ní mọ́mísí mi máa ń tà ní ₦30 kí n tó kúrò Nàìjíríà. Indomie ńlá yẹn, bóyá bẹlẹ fún àbí nǹkan, ₦100 náà ń tà ń kà náà. Mo gbọ́ pé wọ́n ní gbogbo kinní yẹn tí wọ́n, báwo làwọn èèyàn ṣe wá ń kó 10,000? Wọ́n ní 10K cannot even cook soup in Nigeria now. Bàbá Bánkẹ́ fà ìpè padà o. Àfi kọ́lọ́run kó bá wa dá, kó bá wa tún Nàìjíríà ṣe. Ẹ̀dẹ̀ ebi ń pa àwọn èèyàn ni, àwọn tó lọ bẹ̀ tí wọ́n ń ju ọmọ wọn rò pin ni. Ẹ ká lẹ́sà, bàbá Bánkẹ́ fà.
Mummy wa, ó ní agbára o.
Kọ́lọ́run ṣàánú wa.
Lágbára Ọlọ́run, àní ṣoore ṣe.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, mi ò àtijọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mummy wa, mo kàn ń rò lọ́tún, mo ń rò ló ṣe nígbà. Báwo ni ìjọba náà fẹ́ ṣe dáadáa fóònù ní o tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó dá sí tí ò dá sí, tó wá pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé kọ́ wá, kí wọ́n wá gbowó, kó wọ́n wá gbowó, kó wọ́n wá kó lè ṣàánú fún wọn?
Tó wá padà resort sí báyìí.
Ah, bàbá Bánkẹ́fà, ẹ̀rí pó lágbára.
Lágbára Ọlọ́run, gbogbo ọ̀nà tọ́lọ́run bá wa fi kó sí ìjọba Ọ̀yọ́ nínú, Olúwa bá wa kó sí wọn nínú, wá tún wọn lẹ̀.
Àmín Jésù.
Ọlá pé wọn gbèrò yín pé kéèyàn kú lọ torí ẹ̀ wá.
Ọdẹkùnlé Gbẹ̀ngà Ebenezer.
Gbogbo ojúṣe tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe tí ò ṣe fún wa làwọn ní káwọn ó ṣe kó tó rí báyìí.
Ẹnì kan.
Ah, mọ́mi wa, eléyìí jẹ́kọ̀ọ́ fún wa.
Bọ́lá Oscar.
Eléyìí jẹ́kọ̀ọ́ fún wa, ó jẹ́kọ̀ọ́ fún gbogbo olórí ayé pátá, ẹ̀ ní sórí ṣe.
Àmín Jésù.
Gbogbo orin tá a máa ṣe tó máa di wàhálà sí wa lọ́rùn, àní ṣe.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n máa ń ṣoore látòrí Facebook, látòrí TikTok, wọn ò mórí látọ́lọ́run ṣe fún wọn. Mo wá fi àsìkò yìí ẹ bá mi sọ fún bàbá wa Pásítọ̀ Àgbàlá Gabriel lórí oúnjẹ tí wọ́n fún àwọn èèyàn ní ọ̀dọ̀ wọn, ayé òní pọ́ńsì àwọn èèyàn fún wa.
Àti ọ̀ní dúdú ẹ̀.
Tó bá pọ́sibù kọ́ máa fáwọn èèyàn lówó tó bá lágbára tó lè fi jẹun Sunday. Ilé Nàìjíríà wa ti gbẹlẹgẹ́ báyìí. Nígbà tí ìjọba òṣojúṣe dájúra àwọn èèyàn tó ń dìde tẹ̀jẹ̀ ń wò pé ohun tó o ṣe pé ní wájú àwọn èèyàn tó kú o, ṣùgbọ́n náà máa bá wò dáadáa, àfọwọ́fà àwọn èèyàn tá a fi kákára tí wọ́n fi ṣe ètò yẹn ló jẹ́ kí ọmọ kú tó tó bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n náà wàá àwọn òbí yẹn lójú ẹjọ́ nítorí ọlá pásítọ̀ yẹn nírú èmi ti wà láyé lónìí, Àgbàlá Gabriel. Ẹjọ́, ẹ bá mi sọ fún, torí ẹ tó rí bá wà lójú ẹ, kò sí wọ́n ṣe lè ṣe wọ́n máa ṣoore yẹn lọ.
Samson Ali.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ, á máa ṣoore yẹn lọ, á máa wà nípò olóore ní. Bẹ́ẹ̀ náà ni wọ́n ìyá lájẹ́, lágbára Ọlọ́run ò ní ṣoore ṣe.
Àmín Jésù.
Ẹ bá mi sọ fún pásítọ̀ wa, mo tún tẹnu mọ́, torí tó bá kí n ṣerú ẹ̀ lè gbóhùn èmi ìmọ̀láyé. Irú wọn yẹn ò jẹ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ kó wá máa ṣoore tó kọ́kọ́ máa mú orí tó máa ṣe. Àwọn èèyàn tí wọ́n fún lóúnjẹ, tó ń sóúnjẹ fún, tó ń ṣe kíní kan fún wa, àmẹ́ nínú ẹ̀mí, àmẹ́ nínú ẹ̀mí, kó jọ kó jẹ́ wọn wá wó fún wọn ní ẹ fi wọn mọ́tò, ẹ fi jẹun. Kò ní ṣe pé bóyá di báyìí mo ti lọ́ ti jẹun. Kò sí owó tó fẹ́ fi sí, kò sí pọ́ǹsì tó fẹ́ fi sínú owó. Pásítọ̀ Lágbára Ọlọ́run ní àgùn fún wa.
Ọ̀dà, ẹ ṣeun sà. Kò ní ṣoore ṣe lágbára Ọlọ́run. Àwọn tó ń jẹun ebi náà ní. Àmín, ẹ ṣeun sà. God bless you. Ẹ ṣeun sà. Yes sir. Ẹ ṣeun sà. Mọ́mí Ìdùnnú ń gbìyànjú láti pè wọlé. Àní ṣoore ṣe lágbára Ọlọ́run. Mo fẹ́ dẹ́nìkan lóhùn ni, ọmọ Oòduà, ọmọ Oòduà tó wà lórí YouTube. Why all this? Mi ò mọ nǹkan tó Oríyọmí Hamzat ti ṣe fún yín o. Bọ̀n ṣe é mọ̀ wípé ó yẹ anybody tó bá ṣẹ̀yàn, ó yẹ ká máa lẹ́mìí ìdáríjì, torí gbogbo àwọn comment yín tẹ́ ẹ sọ pé ẹ ibi tẹ́ ẹ wà yìí, the last one tẹ́ ẹ sọ, oríṣiríṣi lẹ ti kọ látàárọ̀ tí mo ṣe bẹ́ẹ̀ pé mi ò rí o. The last one, "I can't be here, àwọn ẹrú Hamzat ló wà ń bì." Tó bá ṣẹ̀yìn, ṣé ẹ fẹ́ crucify ẹ ní ẹ fẹ́ kàn má gbélébù? Tó bá ní nǹkan tẹ́ ẹ bá jọ ní differences, tó bá yẹ pé nǹkan bá wà láàrin ara yín, ẹ lọ settle ẹ̀ láàrin ara yín. Ọlọ́run táwa gan sìn, ó láwọn ò fẹ́ kó Ọlọ́run lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé lákàtì ronúpìwàdà. Ẹ wá síbi, ẹ gbé orúkọ ọmọ Oòduà wá. Ọmọ Oòduà míì pé ọmọ Yorùbá ni yín tá a jọ ń sọ̀rọ̀ yìí. Èdè tí mò ń sọ, Yorùbá ni mò ń sọ. Ẹ̀yin náà, Yorùbá ni yín. Oríyọmí Hamzat, Naomi àti principal, Yorùbá ni wọ́n. Ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́ ni?
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.